Ẹ máa ìwò, ṣé wàásì ló ṣe lánàá yẹn àbí àbòsí? Ẹ mà, ṣé wàásì ló ṣe lánàá yẹn ni àbí o fẹ́ ṣe àbòsí? O rí wípé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ Ògún, ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire ló fi máa ń gbayì. Àtìgbà tó dẹ̀ ti dákẹ́, àgbàgbé ẹ, àwọn èèyàn gan gbàgbé ẹ, wọn tẹ̀ mọ̀ bóyá òun rìn mọ́. O tún wá wò ó pé kí ló tún fẹ́ bọ́ síta wá ṣe o, kán tún mọ̀ pé wọ́n rí ẹ. O tún bọ́ síta, o tún ń sọ fún wa wípé òun sọ̀rọ̀ nípa Èṣù, Ògún, Èṣù. Wọ́n pè ẹ́ pé kó wá ṣe wáàsí, ó ò ṣe kọ́kọ́ fi Muhammadu ṣe wáàsí fáwọn èèyàn? Ṣebí ìjọ mùsùlùmí lẹ jókòó sí? Ẹ̀tọ́ mùsùlùmí ni kó fi Muhammadu ṣe wáàsí fáwọn èèyàn tiẹ̀. Ẹ̀tọ́ oníṣẹ̀ṣe kó fi Ògún, Èṣù, àwọn nǹkan tí wọ́n believe ní nínú, kó fi ṣe wáàsí. Ẹ̀tọ́ Christian ni kó fi Jésù ṣe wáàsí. Ṣebí ẹ̀kọ́ tí Jésù ń kọ́ lẹ fẹ́ ká mú? Ṣebí ẹ̀kọ́ tí Muhammed kọ́ lẹ fẹ́ mú jáde ń bẹ̀ tẹ́ fẹ́ fi tọ́ àwọn èèyàn? Ṣé ẹ̀kọ́ tí Muhammed kọ́ yín, ṣé kò ṣeé fi ṣe wáàsí fún ara yín kẹ́ fi tọ́ àwọn èèyàn ni? Mo béèrè ní o, Rashidi. Ẹ̀kọ́ tí Muhammed kọ́ yín kò tó nǹkan tẹ́ lè fi ṣe wáàsí fún àwọn èèyàn? Rashidi, torí mi ò understand ẹ̀. Gbogbo jagbajantis tó ń sọ nípa Ògún lánàá yẹn kò yé mi dáadáa. Mo ti ń sọ ọ̀rọ̀ yìí countless time. Tó bá fẹ́ fi ọba jẹ ní ilẹ̀ kóòtù òjíire, tó bá fẹ́ fi ọba jẹ nílẹ̀ kóòtù òjíire, tẹ́ bá mọ̀ pọ́n fẹ́ ká ní àlàáfíà, DNA test ṣe pàtàkì. Àkọ́kọ́, number one, DNA ó ṣe pàtàkì. Ká kọ́kọ́ lọ wo ẹ̀jẹ̀ nìyẹn, bóyá ẹ̀jẹ̀ kóòtù òjíire ni àbí ẹ̀jẹ̀ Fúlàní àbí ẹ̀jẹ̀ tó ń gbé wá láti ibi míì. Torí tó mọ àlè bá ti ń dàgbà, oríṣiríṣi nǹkan la máa ṣe. Ọmọ àlè ló máa ń fi bàbá titi ẹ̀ sílẹ̀ tá a máa fi tẹ́ bàbá oníbàbá lọ́rùn. Rashidi, ọmọ àlè ló ń fi bàbá tiẹ̀ sílẹ̀ tá a fi tẹ́ bàbá oníbàbá lọ́rùn. Ẹ máa wò ó. Oní Ògún, oní Ògún ò mọ nǹkan tó ń pè níbọn. In fact, tá a bá ṣe DNA test gan, ó yẹ kó tún test ọpọlọ. Tá a bá ṣe DNA test, ó yẹ kí wọ́n tún test ọpọlọ, torí àwọn ọba mi tó jẹ́ pé ó yẹ kó pera wọn ní nǹkan pàtàkì tó yẹ ká máa pọ́nlé, ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n sanra wọn da nǹkan yẹpẹrẹ tó jẹ́ pé wọ́n da aláàrífín lọ́wọ́ ọmọdé àti lọ́wọ́ àgbà, tó wá sọ wá da pé we don't fear anybody because a fẹ́ kí nǹkan tiwa bàjẹ́, because a fẹ́ kó dọ̀là káwọn ọmọ tiwa máa ṣẹ́ èpè fún wa. Àwọn màmá wa ti ṣe mistake yẹn, àwa ò tún fẹ́ ṣe irú mistake yẹn mọ́. Òun la ṣe sọ pé a ṣe ń jà takuntakun pé gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ nílọ síwájú, pé àní gbà. Ìgbà tó Ògún ò bá mọ nǹkan tí wọ́n ń pè níbọn, Rashidi, ìgbà tó Ògún ò mọ nǹkan tí wọ́n ń pè níbọn, báwo náà ṣe mọ nǹkan tó jẹ́ pé tán bá yìnbọn síyàn kò ní wọlé? Ìbéèrè ni o. Òyìnbó ṣèbọn, Yorùbá ṣèbọn, àwa dẹ̀ ti ní ìbọn kí àwọn òyìnbó tó dé. Ìbọn náà fi ń dẹ ọdẹ pẹ̀lú pàkúté. A ti ní ìbọn ṣakabùlà, a ní ìbọn, a tún ń ṣe ẹtù ìbọn kí òyìnbó tó dé rárá. Òyìnbó ṣe ìbọn tiwọn, wọ́n ṣe ọta ìbọn, wọ́n tún ṣe bullet proof. Àwọn bàbá títí wa, Ògún rọ ìbọn, ó tún rọ ọta ìbọn. Àá, kí ló ń sọ yìí? Ọ̀sán yìí tún dé, ọ̀sán yìí tún kọ́ wa ní nǹkan tá a lò tán bá yìnbọn tí ò ní rọ̀yàn. Ó wá ní Ògún ò mọ nǹkan tó ń pè níbọn. Oníbàwo ni bàbá tí a ṣe máa pààyàn tá a sọ pé Ògún ló pààyàn? Òòṣà lògún, Òrìṣà ni wọ́n. Èṣù, Ògún, gbogbo àwọn kinní yẹn, òòṣà ni wọ́n. Mo wọ́gán mọ̀, àìrọ́rọ̀ sọ ló ṣe bọ́ síta wá pariwo. Torí tó bá ti pọ́nra ilé, àpọ́n ilé. Tó bá yẹ́ra ẹ sí, àyẹ́ ẹ sí. Tó bá ti sọ pé ò fẹ́ pọ́nra ilé, àní pọ́n ilé. Tó bá dẹ̀ ti sọ pé ò fẹ́ yé ara ẹ sí, àní yẹ́ ẹ sí. Torí inú ìgbàgbọ́ àwọn bàbá titi wa, ní sáyẹ́ǹsì àwọn bàbá tiwa, wọ́n gbàgbọ́ pé Ògún ló rọ ìbọn, Ògún ló rọ irin, Ògún ló jẹ́ ká mọ nǹkan tí wọ́n lè fi gbogbo nǹkan ṣe pẹ̀lú irin. Ṣé kìí ṣe inú irin kọ́ ni mọ́tò ti jáde ni? Àwọn bàbá tiwa gbàgbọ́ wípé téèyàn bá lọ sídìí irin, tó bá lọ búra, òòṣà Ògún á dìde. Nínú ìgbàgbọ́ àwọn bàbá titi wa, òòṣà Ògún á dìde, òòṣà Ògún á mú òótọ́ síta. Ṣé èèyàn burúkú lògùn ni? Láàrin èmi ìwọ, ẹ jẹ́ ká rò jinlẹ̀. Ṣé èèyàn burúkú lògún? Ẹ́ Ògún ẹ̀ ń ṣèèyàn burúkú o. Dọ̀là mẹ́ta la máa sọ: Ògún, Èṣù, Ṣàngó, wọn ń ṣèèyàn burúkú. Tí o bá ti ṣe nǹkan burúkú, orí òótọ́ ló ń dúró lé. Orí òótọ́, wọ́n wà pẹ̀lú òótọ́ ni. Wọn ò ní másì pẹ̀lú irọ́ nínú, wọn ò ní másì pẹ̀lú nǹkan ìbàjẹ́. Tó o bá ti ṣe nǹkan burúkú, tó bá lọ fi Ògún, tó bá lọ fi búra fún ẹ, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ṣùgbọ́n tó o bá ṣe nǹkan burúkú, tó ń dẹ̀ mọ̀ pé o ṣe, tó ń bi ẹ́, tó ò jẹ́wọ́, tó bá fi Ògún búra, Ògún á mú òótọ́ síta ń bẹ̀. Ògún lá sọ fún wa pé kíní ìwọ ló ṣe, kíní kì í ṣèwọ kọ́ ló ṣe. Ẹ má yẹ kí n rìn jìnnà. Ìwọ tó bá nídìí oògùn ulcer, diabetes, oògùn asthma, oríṣiríṣi nǹkan tó bá ń ṣe nínú organs ara ní heart, kidney, gbogbo ẹ̀, ṣáà message mi. Òun ní ìdí babaláwo tó wà òkè orí nǹkan kan tó rẹ lójú, ìwọ kan message mi. Gbogbo ìwọ ní èṣù, èṣù tá à ń pariwo lẹ́ni, èṣù do this, èṣù do that, èṣù do kìíní kan kìíní kan. Ta ló rí èṣù rí? Ta ló rí èṣù rí gan? Àlùjọ̀nú ni, spirit ni èṣù dúró gẹ́gẹ́ bí CID ni. Èṣù tá à ń pariwo pé òun ni ò ní jẹ́ ká rí ìjọba ọ̀run wọ̀, èṣù náà lẹ tún sọ nínú Báìbù pé ó máa padà jíṣẹ́ fún Ọlọ́run wípé báyìí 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 ló ní kálukú ṣe. Ọlọ́run dẹ̀ gbà á gbọ́ torí pé kì í ṣèyàn burúkú, àwa la tọ̀nà ẹ̀ ṣèyàn burúkú. Kí là ń bá ká? Ẹ́ Rashidi, kí ló ń bá ká gan-an? Ìwọ tó yẹ kó pé ṣe ló yẹ ká máa kún ẹ lé, ìwọ tó yẹ kó jẹ́ ká máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀, wàá bọ́ síta, wàá kàn ṣe béèyàn tó ti fa loud odidi ọba ò lẹ́rù àpọ́nlé kankan béèyàn. In fact, bóyá squishy, ṣé squishy ló gbé? Jẹ́wọ́ fún mi, Rashidi, ṣé squishy ló gbé? Tó bá ṣe squishy ló gbé, jẹ́ kí n mọ̀, torí èèyàn gidi kan ò lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. O ò lè máa tàbùkù ìran ẹ kó fi máa tẹ́ ìran oníran lọ́rùn. Ah, ọpọlọ dúdú náà pè bẹ́ẹ̀, Rashidi. Ah ah, Rashidi, ah, mo dẹ̀ ń sọ fún ẹ o, ò fẹ́ gbọ́, mi ò like ẹ̀ ẹ́. Tọmọ èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ lọ́wọ́ kan ni. Ọ̀rọ̀ ẹ sún mi. Ah, mi mọ bí mo tún ṣe fẹ́ sọ fún ẹ mọ́ gan. Tọmọ èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ lọ́wọ́ kan ni. Mo ti sọ sọ sọ, ò fẹ́ gbọ́. Nǹkan tètè bá dẹ̀ ti ń gbọ́, máa fara mọ́. Ṣó ti gbọ́?
My customer's here.
Yes. Yeah, ẹ wo, ẹ má bínú, ẹ jẹ́ round up, customer wà bí. So mi ò ní lè rojọ́ púpọ̀ mọ́ because mo fẹ́ attend sáwọn customer. So ẹ wá ra ohun tá à ń tà. Alábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ kó dòdìdí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òsì kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ àti wíwíwíwí.
Àti kékékékéké láti ìgbà yìí kọ́ ló ń jẹ́ kí ìyàwó èèyàn wá sí. Ẹ wá ra aṣọ ọdún wà ń ta, ẹ wá ra aṣọ títí yín náà, ẹ wá ra African food, ẹ wá ra gbogbo táǹtà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell, kẹ́ dẹ̀ bá wa like ètò yìí, kẹ́ dẹ̀ bá mi comment sí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Kẹ́ dẹ̀ bá mi share wọ gbòòrò ayé o. Ojú òní tí yẹn nínú ìkọ̀ṣáyé yín. Ire o,